Ṣé ń gbọ́ nǹkan tí bàbá mi sọ? Bàbá, ṣé lóòótọ́ ni à ń wálé ayé, tá a bá wá àtúnpadà wá? Ṣé lóòótọ́ ni sà? Gẹ́gẹ́ bí àgbà nílẹ̀ Kúùtù Ojíire, ẹ máa gbọ́ o, ẹ̀yin èèyàn wa. Bàbá, ẹ ṣàlàyé fún wa sà.
Dandan ní tá a bá wálé ayé ká tó padà.
Nípa iṣu yẹn, a fẹ́ mọ̀ sà.
Tó bá fẹ́ mọ, ọ bá fẹ́ rí àpẹẹrẹ pé lóòótọ́ ni, ẹ mú iṣu tẹ bá fẹ́ gbìn, ẹ gbá èso mọ́, kẹ gbìn tèso tèso. Ẹ bá gbá èso mọ́ tán, kẹ ti bọnú lẹ̀, kẹ gbìn. Iṣu yẹn bá hù jáde, ìgbà tí ẹ bá máa wú iṣu yẹn, tó bá tó stage yẹn, size èso yẹn lè máa bá nínú ẹ̀.
Ìyẹn ń pé tí a bá fẹ́ mọ̀ pé lóòótọ́ là ń padà wáyé ẹ ms now, wọ́n lẹ́ kó yé wa wípé bàbá ń jẹ́ kó yé wa wípé tàbá fẹ́ mọ̀ pé iṣu tí a gbìn yẹn ló wù jáde, wọ́n ní ká tó gbìn, ká gbá ìṣó mọ́ iṣu yẹn. Ká bá gbá ìṣó mọ́ iṣu yẹn, iṣu yẹn ká wá gbìn, wọ́n ní iṣu yẹn máa rà bọ̀. Ká lè mọ̀ wípé iṣu tí a gbàṣó mọ́ òun ni ó wù jáde, pé tíṣe bá rà tán, tíṣe bá máa fi sọ padà, bàbá, ẹni ló máa ṣe kí ni sà?
Size èso yẹn lè máa bá nínú ẹ̀.
Size ìṣó ta àmì pé iṣu yẹn, ìyẹn ní pé ohun tí bàbá ń sọ ni pé tá a bá kú, àá tún padà gẹ́gẹ́ bí ọmọ kú tó jíire. Bàbá, àgbà ò ní tán lórílẹ̀.
Èkejì ni pé.
Ẹ̀kejì ni pé.
Tá bá bí ọmọ, ọmọ yẹn bá ń lọ tí bá ń bọ̀.
Bẹ́ẹ̀ ni.